Ó ṣe pé ìwọ nìkan ló rò pé wà ń bẹ̀ ni.
Adékàsí owó dé. Adékàsí dé. Adékàsí tí àwọn èèyàn rè é. Ọkọ Mẹ́sì ló ti lọ wájú. Orí pé Ọlọ́run máa fi ẹ́ báyé. Adékàsí dé. Adékàsí dé. Ọkọ Mẹ́sì tí àwọn èèyàn rè é. Ó ti lọ wájú. Adékàsí, Ọlọ́run máa fi ẹ́ báyé mú ọ. Adékàsí ó ṣeun adúgbò ọjọ́. Ní wọ́n sọ̀rọ̀ ṣeun adúgbò ọjọ́. Ọba olówó ayọ̀ nítorí wípé gbogbo ìgbà. Gbogbo ìgbà tí à ń pàdé ló kọ́ wa. Ọkọ Mẹ́sì gbogbo ìgbà. Gbogbo ìgbà tí à ń pàdé ló kọ́ wa lé o. Ẹni tá a bá jẹ, ẹni tá a bá jẹ làwa máa mọ̀ lódò. Ẹni tá a bá jẹ làwa máa mọ̀ lódò. Ẹni tá a bá jẹ làwa máa mọ̀ lódò. Adékàsí ṣe wọn adúgbò ọjọ́ ọba ṣe làwọn ṣàyọ̀ṣì. Gbogbo ìgbà tí à ń pàdé ló kọ́ wa lé. Gbogbo ìgbà. Gbogbo ìgbà tí à ń pàdé ló kọ́ wa lé. Ẹni tá a bá jẹ.
Ó ṣe ń tẹ̀. Wọ́n wà ní.
Wo ọmọ ìyá mi. Ẹ ti ṣe ṣẹ́jú yìí náà. Mo lọ ní Zoom ìgbẹ́jọ́ ètò síbì kan. Àwọn ìyànà àbọ̀dà mi sálẹ̀. Respect, respect, respect. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ ṣe, ẹ ṣe o.
Tuale, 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 tuale.
Ẹ gbọ́dọ̀ àwọn tèmi o.
Ẹ wá fẹ́ wà nìkan lọ síta kó dára.
Bàbá kìtì, bàbá kìtì.
Ah, ọ̀gá wa, sorry, boss, hold on, hold on. Excellency, Excellency, Mama.
Bàbá ẹ̀kọ́ wa, iwájú mọ́tò bàbá yìí.
Ẹ bọ́lẹ̀. Ọmọ ọ̀tá ojú ọ̀tá bọ́lẹ̀.
Apakúfọ̀ ọmọ burúkú.
Iná burúkú. What a good people. Meet Behind the camera. This is Wasiu Owoya Gausu. He's the director. The director. Say director. Say say.
Kí ló ṣàwọn ọmọ ìbáyìí?
Space, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, space, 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 space.
We here for you. We here for you. You know what I'm saying? We here for our boss. Eh? We really know. Táwa ti pè yàn ní wèrè in the film industry, it means someone is doing well. You get what I'm saying? Wow. Ayé Bọ́lájí, èyí lọ ti yà wèrè díẹ̀ díẹ̀. Yes, ma.
Wọ́n gbà bá bẹ́ẹ̀ wẹ́lẹ̀ fẹ́.
Alpha, Alpha, ẹ̀ẹ́n. Ah, Alpha.
Ẹ jọ.
Sorry, excuse, sorry, please pave way. Sorry. Pave way, pave way, sorry.
Sorry, please.
Ma, this way, ma. Can come this way, ma. This way, you can follow me, ma.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.